Jésù Kristi ní a gbàdúrà. Bàbá wa olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ rẹ lórí ayé wa, fún ìfẹ́ rẹ fún gbogbo ènìyàn. O ò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, ló ṣe pèsè ìgbàlà fún wa lọ́fẹ̀ẹ́. Ìgbàlà tẹ́ fi fún wa lọ́fẹ̀ẹ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run wa. Ẹ gbọ́ pé àti ìyìn wa lórúkọ Jésù. À ń gbàdúrà Olúwa wípé ìfẹ́ rẹ tó fẹ́ wa yìí kò ní já sí asán lórí olúkúlùkù wa lórúkọ Jésù. À ń gbàdúrà Olúwa pé ọ̀rọ̀ ìgbàlà tí à ń gbọ́, ọ̀rọ̀ oore ọ̀fẹ́ tí à ń gbọ́ yìí, ọ̀rọ̀ ìgbàlà tí à ń gbọ́ yìí, ẹ ó fi yé olúkúlùkù títí gbogbo àwọn èèyàn ó fi rí ìgbàlà rẹ lórúkọ Jésù, títí gbogbo ojú yóò fi rí ìgbàlà rẹ lórúkọ Jésù. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. À ń bá wa sọ̀rọ̀ lórí ẹ̀jẹ̀ Jésù tí ń sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń sọ̀rọ̀. A ò lè sọ púpọ̀ jù nípa ẹ̀jẹ̀ Jésù, torí nípasẹ̀ ẹ̀jẹ̀ yìí la fún wa nígbàlà lọ́fẹ̀ẹ́, la fún gbogbo aráyé ní ìgbàlà lọ́fẹ̀ẹ́. Ọlọ́run ṣètùtù fún gbogbo aráyé, ó ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wa nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Tó náà la ò lè sọ àsọjù, a ò lè ṣe àṣejù lórí ẹ̀jẹ̀ Jésù yìí. Lónìí, a tún bá wa sọ̀rọ̀ lórí ẹ̀jẹ̀ Jésù tí ń sọ̀rọ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń sọ̀rọ̀. Nínú ìwé Hébérù orí 12, a fẹ́ wo ẹsẹ̀ 24. Hébérù orí 12, ẹsẹ̀ 24. À ń gbé yẹ̀wò àti sọ́dọ̀ Jésù alárinà májẹ̀mú tuntun àti síbi ẹ̀jẹ̀ ìbùwọ́n nì tí ń sọ̀rọ̀ ohun tí ó dára ju ti Ábẹ́lì lọ. Níbí báyìí láti rí ìwé mímọ́ láti pàṣẹ ẹ̀mí Mímọ́ Ọlọ́run. Ó ń sọ fún wa wípé àti sọ́dọ̀ Jésù alárinà májẹ̀mú tuntun àti sí ibi ẹ̀jẹ̀ ìbùwọ́n nì tí ń sọ̀rọ̀ ohun tí ó dára ju ti Ábẹ́lì lọ. Ó mú wa padà sí Jẹ́nẹ́sì orí 4 nìyẹn. Ó rán wa létí ohun tí ẹ̀jẹ̀ Ábẹ́lì tó ṣe nígbà náà. A fẹ́ wo ẹ̀jẹ̀ Ábẹ́lì nínú Jẹ́nẹ́sì orí 4, ẹsẹ̀ 9 àti 10. A fẹ́ wo ohun tí ẹ̀jẹ̀ Ábẹ́lì ń sọ nígbà yẹn ní ẹsẹ̀ 9 àti 10. Olúwa sì wí fún Kéènì pé, níbo ni Ébẹ́lì arákùnrin rẹ wà? Ó sì wí pé, Kéènì sì wí pé, èmi kò mọ̀, èmi ń ṣe olùṣọ́ arákùnrin mi bí? Ó sì wí pé, ìyẹn ni pé Olúwa wí pé, kí ni ìwọ ṣe nì? Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ ń kígbe pè mí láti inú ilẹ̀ wá. Ohun tí a ṣàkíyèsí níbí nìyí. Nígbà tí Kéènì ta ẹ̀jẹ̀ Ábẹ́lì sílẹ̀, ẹ̀jẹ̀ àbúrò rẹ̀ tí í ṣe arákùnrin rẹ̀, ẹ̀jẹ̀ Ábẹ́lì ń kígbe kíkan sí Ọlọ́run láti inú ilẹ̀ wá. Ẹ̀kọ́ tí à ń kọ́ níbí nìyí. Ẹ̀kọ́ wo lèyí kọ́ wa? Àkọ́kọ́, Olúwa mọ gbogbo ọ̀nà ènìyàn. Kéènì fẹ́ fẹ̀ṣẹ̀ rẹ̀ pamọ́ níwájú Olúwa, ṣùgbọ́n Olúwa tú ẹ̀ṣẹ̀ rẹ̀ jáde. Kéènì bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ níwájú Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run wo ó tú ẹ̀ṣẹ̀ Kéènì jáde. Ohun kan náà lọ́lọ́run sọ fún wa nínú ìwé Jeremáyà orí 16, ẹsẹ̀ 17 rẹ̀. Ó sọ fún wa wípé gbogbo ọ̀nà ènìyàn ló wà lójú Olúwa. Ọlọ́run rí ọ̀nà wa, kò sí tá a lè fi pamọ́ fún Ọlọ́run, kò sẹ́ni tó lè fi ẹ̀ṣẹ̀ rẹ̀ pamọ́ níwájú Olódùmarè. Ẹsẹ̀ àwò ní ẹsẹ̀ 17, Jeremáyà orí 16, ẹsẹ̀ 17. Wòlíì Jeremáyà ń sọ fún gbogbo ilé Ísírẹ́lì, nítorí tí ojú mi ń bẹ lára ọ̀nà wọn gbogbo, wọn kò sì pamọ́ kúrò níwájú mi, bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ wọn kò farasin kúrò lọ́dọ̀ lójú mi. Ìyẹn ni pé àfẹn tó bá ń tẹ́ra rẹ̀ jẹ Ni ó sọ pé Ọlọ́run kò rí òun. Àfẹni tó bá ń tanra rẹ̀ jẹ ni ó sọ pé Ọlọ́run kò mọ ẹ̀ṣẹ̀ tó ń dá. Nítorí náà, nígbà tó pe Kéènì sí ìdájọ́, ó dáhùn wípé, níbo ni Ébẹ́lì arákùnrin rẹ wà? Kéènì wá dá Ọlọ́run lóhùn wípé, èmi ò mọbi tó wà, tó fi mí ṣe olùṣọ́ arákùnrin mi ni. Ohun tó ṣẹlẹ̀ sí Kéènì ńgbà náà, ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ ìní. Nígbà tí Ọlọ́run bá bá wọn sọ̀rọ̀ nípasẹ̀ oníwàásù tó fi ayé wọn hàn wọ́n, tó fi àwòrán ayé wọn hàn wọ́n, tó fi ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá hàn wọ́n, wọ́n wàá bò mọ́lẹ̀, wọ́n ó ṣe bí ẹni pé Ọlọ́run ò rí àwọn. Ìwàásù sì ti wá, ó ti fàṣírí ayé wọn hàn, ṣùgbọ́n wọ́n ṣe bí ẹni pé Ọlọ́run ò rína rí àwọn. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ẹ́ wá, tó fi ayé rẹ hàn ẹ́ pé o jẹ́ alágbèrè, o jẹ́ ọ̀mùtí, o jẹ́ apànìyàn, ohun tí ó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run fẹ́ kó jẹ́rìí sí òtítọ́ yẹn. Tó bá jẹ́ pé Kéènì lọ́jọ́ yẹn ó sọ fún Ọlọ́run pé ní tòótọ́ mo ti pa Ábẹ́lì, ọjọ́ yẹn ní ìbá gbà dáríjì ẹ̀ṣẹ̀. Nítorí náà, àwa rí i pé Ọlọ́run mọ gbogbo ọ̀nà ènìyàn. Gbogbo ohun tí ènìyàn rò pé òun ti ṣe tó ń bò mọ́lẹ̀ tẹ́nikẹ́ni ò mọ̀, Ọlọ́run ti mọ̀ nípa rẹ̀. Ọlọ́run sọ fún ilé Ísírẹ́lì yìí pé nítorí tí ojú mi ń bẹ lára ọ̀nà wọn gbogbo. Níbo ló fẹ́ lọ tí ojú Ọlọ́run ò sí níbẹ̀? Ó kún gbogbo àgbáyé, ó kún ọ̀run, ó kún ayé. Ó wà níbi gbogbo, ó rí ohun gbogbo, ó sì mọ ohun gbogbo. Ọlọ́run alààyè nìyẹn tí yóò ṣèdájọ́ ní ìkẹyìn. Ọlọ́run Olódùmarè nìyẹn tí yóò ṣèdájọ́ gbogbo ẹlẹ́ṣẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn ìyókù ìdájọ́, ìdájọ́ fún olúkúlùkù. Gbogbo iṣẹ́ tí ènìyàn gbélé ayé ṣe, Ọlọ́run yóò ṣèdájọ́ bó ṣe ṣèdájọ́ Kéènì. Ẹ̀kọ́ wo la tó kọ́ nígbà yẹn níbi ayé Kéènì yìí? Nígbàkúgbà tí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ bá ta sílẹ̀, nígbàkúgbà tí a bá tẹ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, bọ́yọ̀ ṣẹ́ oyún, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ nìyẹn, ó tàjẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Bọ́yọ̀ fi agbára ayé pa ẹnìkan, ó ti tàjẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ẹ̀jẹ̀ náà yóò máa pariwo, ẹ̀jẹ̀ náà yóò máa sọ̀rọ̀ òdì sí ẹni tó ta ẹ̀jẹ̀ náà sílẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ Ábẹ́lì bó ṣe ń kígbe lòdì sí Kéènì, ó ń pariwo lórí Kéènì. Ẹ̀kọ́ wo la kọ́ níbẹ̀ yẹn? Ìyẹn ni pé nígbàkúgbà tí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ bá ta sílẹ̀, ẹ̀jẹ̀ yóò máa kígbe ni láti inú ilẹ̀ wá. Láti inú ilẹ̀ wá, ẹ̀jẹ̀ yóò máa kígbe. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bò mọ́lẹ̀ tó, ẹ̀jẹ̀ yóò máa pariwo sí Ọlọ́run. Torí ẹ̀jẹ̀ yẹn ti ọwọ́ Ọlọ́run wá. Nígbà tí Ọlọ́run dá Ádámù ẹni àkọ́kọ́, ó dàbí ère lásán. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run mí sí imú Ádámù, ènìyàn di alààyè ọkàn. Látọ̀dọ̀ Ọlọ́run ni ẹ̀mí yẹn ti wá. Ìdí yẹn tí ó máa kígbe sí Ọlọ́run. Ìdí yẹn tó fi máa ń kígbe sí Ọlọ́run. Ẹ̀kọ́ tí a kọ́ nìyẹn. Má ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ yẹn yóò máa ké nítorí rẹ, yóò máa kígbe lórí rẹ. Ohun tí a kọ́ nípa Kéènì nìyí. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, a tún kọ́ ẹ̀kọ́ pé Ọlọ́run fẹ́ ṣàánú fún Kéènì. Torí bẹ́ẹ̀ ló jẹ́ kó bi léèrè wípé níbo ni Ábẹ́lì arákùnrin rẹ wà? Ṣùgbọ́n Kéènì bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Kéènì bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, irú ẹ̀sìn yòówù tó ń sìn láyé, irú ẹ̀sìn yòówù tó gbéró, irú ẹ̀sìn yòówù tó gbàgbọ́, tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, kò ní í ṣe rere. Ìbáà jẹ́ olórí ẹlẹ́sìn, ìbáà nítara fún ẹ̀sìn, ìbáà ná gbogbo owó rẹ̀ fún ẹ̀sìn, Ìbá gbé ẹ̀sìn lárugẹ. Gbọ́n tí ìwé mímọ́ wí. Òwe orí 18 ẹsẹ̀ 13. Ẹni tí ó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Rere tí Bíbélì ń sọ ń bẹ̀ yẹn ni pé nígbà tó bá kú yóò ṣègbé. Ó lè lówó nínú ayé, ó lè ní gbogbo dúkìá tayé, ayé lásán nìyẹn. Ìyẹn wá sópin, iná òjò gbogbo rẹ̀. Ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere tí ìwé máa ń sọ nìyẹn. Kò ní í ṣe rere lẹ́yìn ìkẹyìn ọjọ́ ayé rẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ tí ó sì kọ̀ ọ́ sílẹ̀ yóò rí àánú gbà. Ẹ má jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó sì kọ̀ ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀ yóò rí àánú Ọlọ́run gbà. Ṣùgbọ́n Kéènì bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, kò jẹ́wọ́. Bákan náà ni lónìí, ọ̀pọ̀lọpọ̀ ń bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé a ti tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ tó máa mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Ọlọ́run ti fún wa ní ẹ̀jẹ̀ tí ó mú ẹ̀ṣẹ̀ wa kúrò, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ sì ń bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n tó o bá lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ lónìí, tó o bá lè kọ̀ ọ́ sílẹ̀, ó rí àánú gbà torí pé ẹ̀jẹ̀ kan ti wà nílẹ̀ fún ẹ. Ká tó bí wa sáyé, ẹnìkan ti wá sí ayé yìí tó ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún wa. Ébẹ́lì jẹ́ aláìlẹ́ṣẹ̀. Bákan náà ni Jésù Kristi, ó jẹ́ aláìlẹ́ṣẹ̀. Báwo la ṣe mọ̀ yìí? Nínú Mátì orí 27 ẹsẹ̀ 24, Mátì orí 27 ẹsẹ̀ 24, Pílátù sọ fún gbogbo àwọn Júù nígbà yẹn. Mátì orí 27, 27:24. Ó sọ fún wa pé nígbà tí Pílátù rí i pé òun kò lè borí lé ohunkóhun, ṣùgbọ́n pé akúkú sọ gbogbo rẹ̀ di ariwo pé kà má gbélébùú, kà má gbélébùú, ó bu omi, ó sì wé ọwọ́ rẹ̀ ní ojú ìjọ, ó sì wí pé ọrùn mi mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ ènìyàn olóòótọ́ yìí, aláìlẹ́ṣẹ̀ yìí, ẹ máa bójútó o. Pílátù jẹ́wọ́ pé Jésù jẹ́ aláìlẹ́ṣẹ̀, aláìlẹ́ṣẹ̀ tó wá kú fáwọn ẹlẹ́ṣẹ̀. Ìjẹ́wọ́ Pílátù nìyí àti ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Ọkùnrin balógun ọ̀rún tó wà níbi a ti kan Jésù mágbélébùú, nígbà tó rí bí Jésù ṣe ké lórí igi àgbélébùú tí ilẹ̀ mì tìtì, ó ní ha, ọkùnrin olóòótọ́ nìyí. Ẹ̀jẹ̀ aláìlẹ́ṣẹ̀ tí wọ́n ta sílẹ̀ fún wa, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ kó lè dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, kó lè dá wa láre. Nígbà tí Jésù tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, kí lẹ̀jẹ̀ yẹn ń ṣe nípa wa? Kí lẹ̀jẹ̀ yẹn ń sọ nípa rẹ̀? Kí lẹ̀jẹ̀ yẹn ń sọ nípa mi? Ohun tí a fẹ́ wò náà nìyí. Ẹ̀jẹ̀ Jésù tí ń sọ̀rọ̀. Níwèé Hébérù orí 12 ẹsẹ̀ 24, èyí tí a kà lẹ́ẹ̀kan yẹn. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 24, ó ní àti bí ẹ̀jẹ̀ bù wọ́n, ẹ̀yin ti wá sọ́dọ̀ Kristi àti sọ́dọ̀ Jésù alárinà májẹ̀mú tuntun, àti síbi ẹ̀jẹ̀ ìbùwọ́n nì tí ń sọ̀rọ̀ ohun tí ó dára ju ti Ábẹ́lì lọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ń sọ ohun tí ó dára ju ti Ábẹ́lì lọ. Nítorí pé ẹ̀jẹ̀ Ábẹ́lì ó ń kígbe fún ẹ̀san. Ẹ̀jẹ̀ Ábẹ́lì ó ń kígbe fún ìdájọ́. Ẹ̀jẹ̀ Ábẹ́lì ó ń kígbe fún ìgbẹ̀san lórí Kéènì. Ṣùgbọ́n nígbà tí Jésù tẹ ẹ̀jẹ̀ tirẹ̀ sílẹ̀ fún gbogbo èèyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun nìyẹn tó ta sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn. Kí ni ẹ̀jẹ̀ yẹn ń sọ nípa rẹ̀? Kí ni ẹ̀jẹ̀ yẹn ń sọ nípa mi? O ní láti mọ èyí kó o sì gbàgbọ́. Ohun tí ẹ̀jẹ̀ Jésù ń sọ nìyí. Ó rí pé ńgbà tí a kàn má gbélébùú, ó dáhùn wípé bàbá, dáríjì wọ́n, nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Mo wá kú fún wọn ni. Mo wá mú ẹ̀ṣẹ̀ wọn kúrò ni. Bàbá, dáríjì wọ́n. Bàbá, má ka ẹ̀ṣẹ̀ yìí sí wọn lọ́rùn. Bàbá, wẹ ẹ̀ṣẹ̀ wọn nù.
Bàbá, fi ẹ̀jẹ̀ mi ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wọn. Bàbá, fi ẹ̀jẹ̀ mi pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Bàbá, jọ̀wọ́ fi ẹ̀jẹ̀ májẹ̀mú mi fi ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wọn. Ohun tí ẹ̀jẹ̀ Jésù sọ nípa rẹ nìyí. Ohun tí ẹ̀jẹ̀ Jésù sọ nípa mi nìyí. Nítorí náà, bí ẹ̀jẹ̀ Jésù bá ń sọ báyìí nítorí rẹ, bí ẹ̀jẹ̀ Jésù bá ń sọ tó dára nípa rẹ, ìwọ náà ní láti ṣe nǹkan pẹ̀lú pàtó. Ọlọ́run fẹ́ kó o ṣe nǹkan pàtó. Kí lọ́lọ́run fẹ́ kó o ṣe? Kí lọ́lọ́run ń béèrè lọ́wọ́ gbogbo ènìyàn lákòókò yìí? Èyí ló fà á tí a fi wàásù ìrere pé ẹ̀jẹ̀ yìí ti wà nílẹ̀ fún gbogbo àgbáyé. Ẹ̀jẹ̀ yìí ti wà nílẹ̀ fún gbogbo ẹlẹ́ṣẹ̀ tó wà ní gbogbo àgbáyé, ká lè rí ìgbàlà, ká lè dá wa láre, ká lè dá wa nídè, ká lè tú wa sílẹ̀, ká lè jẹ gbogbo àǹfààní tó tinú ẹ̀jẹ̀ Jésù Kristi jáde wá. Ohun tí Ọlọ́run fẹ́ nìyí. Kò fẹ́ dá wa lẹ́jọ́, ó fẹ́ dá wa láre. Ṣùgbọ́n kí lójúṣe ènìyàn? Kí lójúṣe rẹ tó fi ní láti ní abábàápín, tó fi láti jẹ́ alábàápín nínú ẹ̀jẹ̀ yìí? Kí ló yẹ kó jẹ́ ojúṣe rẹ? Kí ni Ọlọ́run ń béèrè lọ́wọ́ rẹ, ìwọ ọkùnrin yìí, obìnrin yìí, ọmọdé àti àgbàlagbà? Kí lọ́lọ́run ń béèrè lọ́wọ́ yìí? Ohun tí Ọlọ́run ń béèrè nìyí. Ìkíni Jòhánù orí 1, ẹsẹ̀ 8 àti 9. Ìkíni Jòhánù orí 1, ẹsẹ̀ 8 àti 9. Bí a bá wí pé àwa kò ní ẹ̀ṣẹ̀, bí Kéènì ṣe ronú pé òun ò dẹ́ṣẹ̀. Bí àwa bá sọ pé àwa kò ní ẹ̀ṣẹ̀, àwa ń ta ara wa jẹ, má tara rẹ jẹ. A ti bí gbogbo wa sínú ẹ̀ṣẹ̀. Nínú ẹ̀ṣẹ̀ nìyá wa lóyún wa. A dá ẹ̀ṣẹ̀ nígbà tí a tún dàgbà. A mumi ẹ̀ṣẹ̀, à ń jẹ́jẹ́ ẹ̀ṣẹ̀, à ń sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, à ń hùwà ẹ̀ṣẹ̀. Bí àwa bá sọ pé àwa kò ní ẹ̀ṣẹ̀, àwa ń tẹra wa jẹ, òtítọ́ kò sì sí nínú wa. Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, bó o bá lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, olóòótọ́ àti olódodo ni Olúwa. Olóòótọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, aláti wẹ̀ wá nù kúrò nínú àìṣòdodo gbogbo. Ọlọ́run ṣetán láti dáríjì olúkúlùkù ẹlẹ́ṣẹ̀ tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì kọ̀ ọ́ sílẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, fetí sí ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ọlọ́run rán wòlíì Jeremáyà sí gbogbo orílẹ̀-èdè Ísírẹ́lì. Jeremáyà orí 5 ẹsẹ̀ 1. Jeremáyà orí 5 ẹsẹ̀ 1. Ọ̀rọ̀ ìkan náà lọ́lọ́run rán sí ẹ lénìí. Ọlọ́run rán ọ̀rọ̀ kan náà sí ẹ lọ́jọ́ ìní. Jeremáyà orí 5 ẹsẹ̀ 1. Ó sọ fún wòlíì Jeremáyà yìí pé ẹ rìn káàkiri láìta Jerúsálẹ́mù já, kí ẹ sì wò nísinsìnyí, kí ẹ sì mọ̀, kí ẹ sì wá káàkiri níbi gbogbo gbígbòòrò rẹ̀. Bẹ́ẹ̀ bá lè rí ẹnìkan, bẹ́ẹ̀ bá lè rí obìnrin kan, bẹ́ẹ̀ bá lè rí ọkùnrin kan, bẹ́ẹ̀ bá lè rí ọ̀dọ́ kan, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, bí ẹnìkan bá wà tí ń ṣe ìdájọ́ tí wọ́n òtítọ́, èmi ó sì dáríjì í. Ọlọ́run yìí ò tí ì yí padà. Lákòókò Jeremáyà, ó sọ fún ọ pé wàásù káàkiri, bóyá o lè rẹ́ni tí ó dé jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, bóyá o lè rẹ́ni tí ó jò lóòótọ́ sí ara rẹ̀, tí ó sọ fún Ọlọ́run pé ní tòótọ́ mo já lágbèrè, ní tòótọ́ mo jó ní panṣágà, ní tòótọ́ mo jọ́ mùtí, ní tòótọ́ mo máa ń mugbó, ní tòótọ́ mo jẹ́ lágbèrè onípanṣágà, mo jẹ́ ní tó máa ń parọ́. Tó bá lè sòótọ́, tí yóò bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, èmi ó dáríjì í. Ọlọ́run yìí kò tí ì yí padà. Ọ̀kan ni lánàá àti lónìí àti títí ayérayé. Jẹ́ ká tún wo Jeremáyà orí 3 ẹsẹ̀ 13. Jeremáyà orí 3 ẹsẹ̀ 13, ó tún sọ fún Jeremáyà, sọ fáwọn ènìyàn, mi ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Ìwọ sáà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ pé ìwọ ti ṣẹ̀ sólúwa Ọlọ́run rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ tó dá, Ọlọ́run ló ṣẹ̀ sí, òṣẹ̀ mí. Ìwàásù tó ń gbọ́ yìí, ó ṣẹ̀ mí, ṣùgbọ́n ó ti ṣẹ̀ Ọlọ́run nípa ẹ̀ṣẹ̀ tó dá.
Ó ti ṣe Olódùmarè ẹlẹ́dàá rẹ nípa ẹ̀ṣẹ̀ tó dá, èmi kọ́ ló ṣẹ̀ sí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ènìyàn ń dá, ó jẹ́ sí Ọlọ́run. Ó ṣẹ̀ èmi, ṣùgbọ́n Ọlọ́run ló ṣẹ̀. Ọlọ́run wá ránṣẹ́ sí ẹ pé òun fẹ́ dáríjì ọ́. Ìwọ sáà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ pé ìwọ ti ṣẹ̀ sí Ọlọ́run rẹ. Ó ti ṣẹ̀ sí Olúwa. Nígbàkúgbà tó bá dá ẹ̀ṣẹ̀, Ọlọ́run ló ṣẹ̀ sí. Ọlọ́run ni ó ṣèdájọ́ rẹ, èmi kọ́ mo máa ṣèdájọ́. Olódùmarè ni ó ṣèdájọ́ rẹ, èmi kọ́ mo máa ṣèdájọ́ rẹ. Ṣùgbọ́n rán mi sí ẹ láti sọ fún ẹ pé jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Sọ fún Ọlọ́run pé o ṣẹ̀ sí Olódùmarè nípa ẹ̀ṣẹ̀ tó ti dá. Iṣẹ́ ìránṣẹ́ tá a fún mi fún ẹ nìyẹn. Bí Ọlọ́run ṣe gbé Jeremáyà dìde nígbà náà láti sọ fún gbogbo orílẹ̀-èdè Ísírẹ́lì, Ọlọ́run sọ fún ẹ lénìí, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ ọ́ sílẹ̀. Kí wá ṣe bẹ́ẹ̀ nìkan. Ìkejì, ṣe ìjẹ́wọ́, ṣe ìjẹ́wọ́ Jésù lólúwa, kí ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ kó lè nípa lórí ayé rẹ, kó lè ṣiṣẹ́ fún ayé rẹ, kó lè mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Róòmù orí 10, mo fẹ́ ka ẹsẹ̀ 9, pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa. Ìtumọ̀ abẹ yẹn nìyí: Jésù Olúwa, ìwọ ló kú fún mi. Bó o bá lè fi ẹnu rẹ jẹ́wọ́, tó o bá jẹ́ kónkón kó di ẹ lọ́wọ́, tó o bá jẹ́ kí Sàtánì kó fi àgádágodo sí ọ lẹ́nu, tó o bá lè sọ̀rọ̀ jáde pẹ̀lú ahọ́n rẹ pé bí ìwọ bá lè fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Kí ni ìgbàlà tó ń sọ ń bí? A ó gbà ọ́ là kúrò lọ́wọ́ ìbínú Ọlọ́run tó ń bọ̀. A ó gbà ọ́ kúrò lọ́wọ́ ewu ọ̀run àpáàdì. A ó gba ọkàn rẹ là kúrò nínú ìdájọ́ ayérayé, ìparun ayérayé. A ó gba ọkàn rẹ là kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Wọn bá ayé tó bá lè nínú ayé bí, ó lè lò nínú ìwà mímọ́. A ó gba ọkàn rẹ là kúrò lọ́wọ́ ìparun ayérayé. Ìtumọ̀ rẹ̀ náà nìyẹn. Nítorí ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu la sì fi jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí ìwé mímọ́ wípé ẹnikẹ́ni, ọmọdé tàbí àgbàlagbà, irú ẹlẹ́sìn ẹ̀sìn yòówù tó ń sìn nínú ayé, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ojú kò ní tì í. Ẹnikẹ́ni tó bá ké porúkọ Olúwa, a ó gbà á là. Ọ̀rọ̀ Ọlọ́run ni èyí fún ẹ pé tó o bá lè wá sọ́dọ̀ Ọlọ́run, tó o bá lè wá sọ́dọ̀ rẹ̀, tó pé ó ń bẹ láàyè títí láé, ẹnikẹ́ ó sì tó láti gbà wọ́n là pẹ̀lú títí dé òpin. Ẹ tó bá tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ Jésù Kristi, toró ń bẹ láàyè títí láé láti máa bẹ̀bẹ̀ fún wa. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ẹnikẹ́ni tó bá lè ké pe Ọlọ́run, tó bá lè wá ìgbàlà nípasẹ̀ Jésù Kristi, Hébérù orí 9 ẹsẹ̀ 28, Hébérù orí 9 ẹsẹ̀ 28, bẹ́ẹ̀ ni Kristi pẹ̀lú, lẹ́yìn tí ó ti rúbọ lẹ́ẹ̀kan ṣoṣo láti ru ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀, láti ru ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀, yóò farahàn nígbà kejì. Jésù ń padà bọ̀, báráyé fẹ́ báráyé kọ̀, Jésù ń padà bọ̀ nínú ayé, yóò wá kó àwọn àyànfẹ́ lọ, àwọn tó a ti rà padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, àwọn tá a ti dárí ìrékọjá wọn jì wọ́n, àwọn tá a ti mú ẹ̀ṣẹ̀ wọn kúrò, yóò wá kó wọn lọ sílé. Jésù bọ̀ láti wá kó wa lọ sílé. Gbogbo àwa tí a ti di ẹni ìgbàlà, àwa tí a ti rà padà, àwa tí a ti sọdọ̀tun, àwa tí a ti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ó ń farahàn nígbà kejì láìsí ẹ̀ṣẹ̀ fún àwọn tó wú ọ̀nà rẹ̀ fún ìgbàlà. Gbogbo àwọn tó wá sọ́dọ̀ rẹ̀ fún ìgbàlà, yóò gbà, ó ti gbà wá lànà, ó ń bọ̀ láti wá kó wa lọ sílé. Nítorí náà, ìwọ ọ̀rẹ́ mi, olùgbọ́ ọ̀rọ̀ yìí, gbọ́n tí ìwé mọ́ wí. Hébérù orí 7 ẹsẹ̀ 25, nítorí náà ó sì lè gbà wọ́n là pẹ̀lú títí dé òpin. Ó má rò pé bọ́yá ó ti jinlẹ̀ jùnú ẹ̀ṣẹ̀, ó lè gbà wọ́n là. Ẹni tó jinlẹ̀ ju tiẹ̀ lọ, Jésù ti gbà á là. Maria Magdalene, ẹni tó lẹ́mìí èṣù méje, ẹ̀mí àjẹ́ méje, Jésù gbà á là. Maria aṣẹ́wó, Ẹni tí ọ̀rọ̀kùnrin dòrí, Jésù ti gbà á là. Ó lè orí àgbélébùú, Jésù gbà á là. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́ṣẹ̀, Sákéù, olórí agbowó òde, Jésù gbà á là. Nítorí náà, ó sì lè gbà wọ́n là pẹ̀lú títí dé òpin. Ẹni tó bá tọlọ́run wá, tọlọ́run wá lọ́jọ́ ìní. Ẹni tó bá tọlọ́run wá nípasẹ̀ rẹ̀. Tó bá fẹ́ ìgbàlà, Ọlọ́run Olódùmarè tó ń kégbe rẹ̀, nípasẹ̀ Jésù ló fi rí ìgbàlà. Tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ Jésù Kristi, ó sì rí ìgbàlà. Ẹni tó bá tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀, nítorí ó ń bẹ láàyè títí láé láti máa bẹ̀bẹ̀ fún wọn. Má gbàgbé, ẹ̀jẹ̀ Jésù ń sọ tó dára nípa rẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, nígbà tí a pa Jésù, tá a kàn má gé àgbélébùú, àti ó sì jíǹde ní ọjọ́ kẹta, bàbá ti dìde ní ọjọ́ kẹta. Ó wá gòkè lọ sí ọ̀run, ó jókòó lọ́wọ́ ọ̀tún Olódùmarè, ó wá ń bẹ̀bẹ̀ fún wa. Kì í ṣe pé ẹ̀jẹ̀ rẹ̀ ń sọ tó dára nípa wa nìkan, ṣùgbọ́n ó ń pàápàá lẹ́yìn àjíǹde rẹ̀, ó tún ń gbàdúrà fún wa. Wá sọ́dọ̀ Jésù lónìí. Olùgbàlà rẹ nìyí, olùràpadà rẹ nìyí. Má ṣe kọ ìgbàlà Ọlọ́run sílẹ̀. Wá sọ́dọ̀ Ọlọ́run lónìí. Nípasẹ̀ Jésù Kristi, ó lè gbà ọ́ là títí dé òpin. Ìwọ sáà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ̀ ọ́ sílẹ̀. Ìwọ sáà jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà rẹ. Yẹn là ń pè ní ìrònú pìwàdà. O jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, o sì kọ̀ ọ́ sílẹ̀. Ìrònú pìwàdà nìyẹn. Gbàgbọ́ lónìí. Olúwa fẹ́ gbà ẹ́ là. Olúwa fẹ́ ràn ẹ́ lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ tó dára nípa rẹ. Ìwọ náà sọ̀rọ̀ jáde, Olúwa dáríjì mi. Ìwọ náà sọ tó dára jáde, Olúwa wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Ìwọ náà fẹnu rẹ sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ Jésù sọ tó dára nípa rẹ. Ìwọ pẹ̀lú sọ̀rọ̀ jáde pẹ̀lú ẹnu rẹ wípé Olúwa, mo gba Jésù lólúwa mi. Mo gba Jésù lólùgbàlà. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí Olúwa. Ṣàánú fún mi Olúwa. Fẹ́nu rẹ sọ̀rọ̀, Olúwa yóò sì dá ọ láre. Torí nípa ọ̀rọ̀ ẹnu rẹ láti dá ọ láre. Nípa ọ̀rọ̀ ẹnu rẹ láti fi dá ọ lẹ́bi. Ṣùgbọ́n sọ̀rọ̀ ìdáláre jáde lónìí yìí. Sọ fún Olúwa pé mo gbàgbọ́ pé Jésù ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún mi. Mo jẹ́wọ́ lónìí pé Jésù ni Olúwa àti Olùgbàlà mi. A ó sì dáríjì ọ́, a ó sì dá ọ láre, a ó sì wẹ̀ ọ́ mọ́. Mọ́ gbàgbé, ẹ̀jẹ̀ Jésù sọ tó dára nípa rẹ. Ìwọ pẹ̀lú sọ̀rọ̀ níwájú Olódùmarè pé kó ṣàánú fún ẹ, pé kó dáríjì ọ́, pé kó dá ọ láre. Sọ nǹkan tó yẹ níwájú Olódùmarè, a ó sì wà ọ́ là, ìwọ àtìlé rẹ. Tó o bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ìwọ tẹrí rẹ bá gbàdúrà. Ọlọ́run wà níbi tó wà yẹn. Ibi gbogbo ni Ọlọ́run wà. Ó wà níbi gbogbo, ó sì ń gbọ́ ohun gbogbo, ó mọ ohun gbogbo pẹ̀lú. Tó o bá fẹ́ ìgbàlà lónìí, tó o bá fẹ́ ìràpadà, tẹrí rẹ bá kó o sì gbàdúrà kó o sọ níwájú Ọlọ́run pé Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ohun tí Ọlọ́run fẹ́ náà nìyẹn. Kó o mara rẹ lẹ́lẹ́ṣẹ̀, kó o sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Olólòdòdó àtàláàánú lòun yóò dáríjì ọ́. Ohun táwa náà ṣe nìyẹn tó fi dáríjì wá. Ohun tá a ṣe nìyí tó fi wẹ̀ṣẹ̀ wa nù kúrò. Ohun tá a ṣe nìyẹn tó fi dáríjì wá, tó dá wa láre. Wọn náà ṣe ohun kan náà, yóò dá ọ láre. Gbàdúrà nísinsìnyí. Gbọ́wọ́ rẹ ló ka àyà rẹ kó o gbàdúrà. Ọlọ́run ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Olúwa ṣàánú fún mi lónìí. Mo gba Jésù lólúwa pẹ̀lú mi. Dáríjì mi Olúwa. Ṣàánú fún mi Olúwa. A ó sì dá ọ láre. A ó sì dáríjì ọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dá ọ lẹ́bi, a ó mú kúrò lénìí. Olúwa yóò dẹ̀ ṣàánú fún ẹ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Bàbá olóore ọ̀fẹ́ jùlọ, a ti báwọn èèyàn rẹ sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ Jésù tó ń sọ tó dára nípa gbogbo wa. A ti sọ fún wọn tí wọ́n ó ṣe pé o fẹ́ kí wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn kán sì kọ̀ ọ́ sílẹ̀ kán lè rí àánú rẹ gbà. Àwọn tó ṣe bẹ́ẹ̀, Olúwa, dáríjì wọ́n, ṣàánú fún wọn Olúwa, gẹ́gẹ́ bó o ti ṣèlérí Olúwa, mú ẹ̀ṣẹ̀ wọn kúrò lórúkọ Jésù, kẹ́ ẹ sì dáríjì wọ́n, kẹ́ ẹ dá wọn láre, kẹ́ ẹ fún wọn ní ìgbàlà yín ní tòótọ́. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run.
Gbogbo iṣẹ́ tí ẹ̀ṣẹ̀ ti mú wá sínú ayé wọn, àìsàn tẹ̀ṣẹ̀ mú wá sínú ayé wọn, ìdààmú tẹ̀ṣẹ̀ mú wá sínú ayé wọn, ẹ mú wọn kúrò lórúkọ Jésù. Ẹ wò wọ́n sàn kẹ́ ẹ sì mú wọn lára dá látòrí wọn dé àtẹlẹsẹ̀. Ẹ dá wọn láre kẹ́ ẹ sì dá wọn nídè lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa ni a gbàdúrà. Ṣe àmín, àmín,